Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Mo kí gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́, èyí tí Commissioner of Culture and Tourism, Honourable Wasiu Ọlátúbọ̀sún Morrison Ìyá Òjẹ́. Mo kí bàbá wa ikú bàbá yèyé, ọmọ tí kò lè pa, ọmọ tí àrùn ò lè ṣe, the Imperial Majesty Ọba Lámídì Àtàndá Ọláyíwọlá Adéyẹmí ìtàn, the Aláàfin of Ọ̀yọ́, èyí tí Báṣọ̀run of Ọ̀yọ́ tó represent bàbá yìí ní ìpè. Mo kí ẹ̀gbọ́n wa, mo kí ẹ̀gbọ́n wa Ṣìlẹ́kùn Àlàbí tó represent Olúbàdàn of Ìbàdàn land. Mo kí ààrẹ Excellency ìyàwó bàbá wa Ládọjà, mo kí chairman PDP ní South West tó jẹ́ olóríire láìpẹ́ yìí àti ìyàwó wọn lórí ìjókòó. Mo kí ìyá wa, ilẹ̀kùn tó ṣílẹ̀kùn kábíyèsí Aláàfin. Ara àwọn tó jẹ́ kí n rí oyè Ààrẹ Ọ̀nà Kakanfò jẹ́, tó jẹ́ pé àwọn ló parí iṣẹ́ yẹn ní 9 minutes tí a lè gbàgbé láíláí tàbí lè gbàgbé ọmọ wọn. Ìyá wa olórí kábíyèsí Aláàfin ìyálé kótó mo kí màmá wa. Mo jẹ́ kí gbogbo honorable commissioner tó wà níbà yìí àti special adviser tó jẹ́ ọ̀kan nínú ààrẹ in council tí ó jẹ́ bá àlejò ààrẹ in council Ààrẹ Ọ̀nà Kakanfò tilẹ̀ Yorùbá land, Honourable Akeem Ige, mo lè kí òsì Ààrẹ Ọ̀nà Kakanfò náà tó wà níbí báyìí. Mo kí gbogbo Ọ̀yọ́mèsì tó tẹ̀lé Báṣọ̀run wá fún àtìlẹ́yìn nǹkan tá à ń ṣe níbà yìí. Mo wá kí gbogbo àwọn àgbà òṣèré wa àtàwọn lọ́balọ́ba tó wà lórí ìjókòó torí pé there is a long list àwọn èèyàn pàtàkì pàtàkì tó wà láwùjọ yìí. Nínú èrò tèmi, mo lè kí bàbá àṣà tó kó wa jọ sí ìbàyí lọ́jọ́ tèmi. Wọ́n nínú èrò tèmi, lẹ́kọ̀ọ́ náà, mo kí àbúrò wa olórin tó fẹ́ dá wa lára yá, olórin olókìkí Táyé Kọ́rẹ́nsì náà, mo kí ẹ o. Wọ́n á kí àbúrò wa tí ó mú ọmọ wa jọ lénìí fún ètò tiẹ̀ yàtọ̀ sí èyí tí Ọ̀yọ́ State government ṣe ní last month kọ́lá ṣe yẹn. Tí a kò ní bàbá àṣà Nígbà wá nígbà ilé ìwé, mo rò pé màá ṣe ẹlẹ́dàá ẹ̀. Ẹ̀ẹ̀mejì ló wá sílé lọ́nà ètò yìí. Àtẹ̀sọ́ pé ọ̀rọ̀ la lágbára máa ṣe ṣe. Tí ìbá dẹ̀ ní ṣe é, lágbára máa ṣe ṣe òkú. Wọ́n lè mẹ́ta tó kù ó yẹ ìwájú. Wọ́n àṣọ ẹ̀ pé ó ti lè kórí ó ti lè máa kó mi báyìí. Mo ti lọ sọ́nà kábíyèsí alágbẹ̀dẹ tó máa clock 10 years lẹ́yìn ìlú Ògùn State. Àwọn tí máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀ ní the Ministry of Culture and Tourism báńkì ẹgbẹ́ ètò yìí. Ó fi hàn wípé ministry yẹn wọ́n wà determined láti promote culture ní Ọ̀yọ́ State àti parastatals. Wọ́n wọ̀ their goals, wọ́n máa regulate protocols àwọn tó jókòó, wọ́n tó máa jẹ́ kí ìfẹ́ pé wọ́n ṣe bí tí wọ́n ṣe bí tí kálukú yìí. Inú mi dùn gan-an. Àkíyèsí tí mo rí nìyẹn o. Ó yàtọ̀ sí àwọn olóṣèlú pé wọ́n ṣẹ̀ṣẹ̀ wọ́n last year. Same form of program wọ́n ti ṣe ní yẹ̀ ọmọ abá ìlú wà. Mo wá rí à tí a tó ní àwọn èèyàn wà ní ministry, wọ́n ní provision yẹn, wọ́n ní determination yẹn pé whoever tó bá máa promote culture ní state àwọn ní máa dìde. Mo kì í honorable fún ọkàn tí ó mọ́ wípé ẹgbẹ́ gbé àṣà àti ìṣe Yorùbá ga. Bákan náà, bí mo ṣe ń jáde, ọ̀rẹ́ mi láti ayé alálùmọ́lẹ̀, ìlú máa ń pè ní alárìnká. Ohun tí wọ́n ṣe òun wọ́n ṣe wọ́n kò ní jẹ́ tiẹ̀. Nǹkan tá a ṣe eléyìí ju àdá àti ọkọ̀ láti fi jà lọ. Nǹkan tó ń jẹ́ culture, culture máa ń mú cohesion wá ní society. Culture máa ń encourage centric wípé wọ́n fẹ́ máa encourage àwọn ọmọ kan máa sọ òyìnbó tipátipá, ó ti ń jẹ́ kí a máa ka èdè wa kún. Tí ẹ bá dẹ̀ àwọn obìnrin wa, àfi èyí tó tọ́ nílé dáadáa, ó máa wà convenient láti kúnlẹ̀ fún àgbà. Tí ẹ bá dẹ̀ wọ́n ọkùnrin, ìmí ìgbọ̀n wá kàn ra tẹ̀ díẹ̀ ni wọn ò ní lè dọ̀bálẹ̀ fún àgbà. Àwọn gbogbo nǹkan wọ̀nyí dẹ̀ rèé, ó ń pa ìran wa lára. Mo rí presenter kan tó yẹ pé popular presenter, mo ti máa ń wo program ẹ̀, but one of our ambassador aṣẹ́wó tó rẹ Mẹ́kà, ó mú wá, mo wá rí, mo ní ah, ó ń ṣe dáadáa, ṣùgbọ́n kan tí mo rí inú program ẹ̀ tí mi ò tí ì ní access sí ẹ physically ni wípé fìlà tó máa ń dé tó bá ń ṣe program yẹn, fìlà Haúsá ni, kì í ṣe fìlà Yorùbá. Gbogbo ìgbà tó bá ti ń ṣe program yẹn látẹnu ẹ̀ ní ìlọ, fìlà Yorùbá ni kó máa dé. Wọ́n ní ajíṣe bí Yorùbá là ń rí, Yorùbá ò ṣe bí bàbá ẹnìkan kan. Tí a bá gbé nǹkan tá a ní lárugẹ, ta ló máa gbé lárugẹ? Tí ẹ bá mọ ìgbà tí Yorùbá ti ń exist, Yorùbá nation have been existing for more than 13 years, 13 years, 13 years ago. Tí ẹ bá wo àwọn archaeologists kan, tí ẹ bá wò wọ́n, wọ́n lọ sí Ìwéré Ilé, wọ́n dẹ̀ lọ wo egungun ilẹ̀ tó wà ńbẹ̀ ní Ìwéré Ilé ní Ọ̀yọ́ State yìí kan náà. Wọ́n wá test egungun yẹn, wọ́n ní egungun èèyàn ni tó ti ń exist more than 14,000 years, 14,000 years, 14,000, not 13 years. Mo sọ yẹn, ọ̀rọ̀ ẹnu lásán ló mo kàn mo yẹn ò ń sọ̀rọ̀. 14,000 years nígbà tó ń wú egungun yẹn tó test yẹ. Tí Ìwéré Ilé bá ti ń exist ní 14,000 years, ìgbà wo ni Ilé Ifẹ̀ ti ń exist? Ilé Ifẹ̀ mẹ́ta la ní. Ilé Ifẹ̀ kínní, òun ló ń pè ní Ifẹ̀ Ọ̀dáyé. Ilé Ifẹ̀ kejì, òun ló ń pè ní Ifẹ̀ Òòyè. Ilé Ifẹ̀ kẹta la wá wà yìí o.
Ilé Ifẹ̀, Ilé Ifẹ̀ afẹ̀lúbẹ́bẹ́ òní kẹta. So kẹ́ ẹ lè wo ìgbà tí ilẹ̀ Yorùbá ti ń exist, ó yàtọ̀ sí àwọn ìran kan tó yẹ pé tó bá fẹ́ trace history wọn, kò ju more than 250 50,000, 50 years, 250 years. Either you call it the late 17th century or you call it 1804. Báwo ni ìran tó ti ń exist ní about 14,000 years a máa copy ìran tó yẹ pé ó ṣe exist nínú Nàìjíríà ní just 250 years? So àwa Yorùbá a níṣẹ́ láti ṣe. Ẹ má wò pé kí ló ń ṣe bẹ́ẹ̀ yẹn, culture lásán ló ń promote. Ẹ má gbàgbé wípé culture ni mo bẹ̀ sí promote tí mo diversify activities OPC sí cultural promotion, tí a fi tí mo fi wá jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò mọ́ ilẹ̀ Yorùbá lọ́wọ́. Culture ni mo ń promote o. Nígbà tá a dẹ̀ ń promote culture yìí, àwọn èèyàn wò wá bí oníranù. We were going from one state to state to promote different festivals. Ṣùgbọ́n nígbà tí Ọlọ́run wá dá mi láre, ó wá fi inú kan nú àwọn oyè tó ṣe pàtàkì ní ilẹ̀ Yorùbá, ó fi dá mi lọ́lá láì jẹ́ multi-billionaire.
Ààrẹ, orí mi máa jẹ́ sàrẹ́ ọ̀nà kakanfò. Ààrẹ, orí mi máa jẹ́ sàrẹ́ ọ̀nà kakanfò. Ààrẹ, orí mi máa jẹ́ sàrẹ́ ọ̀nà kakanfò.
Gbogbo nǹkan tí ẹ̀rọ bá ń ṣe láyè kó tẹra mọ́. Màá bẹ honourable commissioners wa àti bàbá àṣà, ẹ tẹra mọ́ nǹkan tẹ̀ ń ṣe o. Inú mi dẹ̀ dùn wípé àwọn ọba ńláńlá wọ́n ti wá key into cultural promotion nílẹ̀ Yorùbá, torí ìgbà tá a kọ́kọ́ ń ṣe yẹn, àwọn tí ò mọ̀ yàtọ̀ nínú ẹ̀sìn àti àṣà àti ìṣẹ̀dálẹ̀ wọ́n fẹ́ yí mọ́ wa lọ́wọ́. Bọ̀ǹkan tá a fẹ́ láti ṣe ni wípé a gbé àwọn professors ní different universities, ibi tí a bá ti fẹ́ ṣe festival, kó wá give lecture, wọ́n wá fọ́ topic kan sí wẹ́wẹ́ nípa àṣà èrè bẹ̀. So nígbà tá a bẹ̀ sí ń lo àwọn academics táǹkì wọn wọnú culture, ó wá bẹ̀ sí yí àwọn elite dáadáa. Nígbà tá a ti máa lọ ní line yẹn, àti wọ́n lọ ní line beauty pageant, àwọn graduates, àwọn postgraduate students, àwọn ni wọ́n máa contest fún the best beautiful ladies that have a cultural oriented ideology and philosophy. A bẹ̀ sí mú à ń fún ọ ní mọ́tò, à ń fún ọ lówó. Àti wá ṣe quiz competition. Quiz competition jẹ́ pé gbogbo ẹ̀ question ló máa bí ẹ́ lórí ilẹ̀ Yorùbá ni, à ń fún ọ ní prizes. Gbogbo àwọn kìíní ẹ̀ làwọn á kì mọ́ cultural promotion tó wá di pé gbogbo ayé wa tí wá gbà dáadáa. Lóòótọ́ abáwọn kan bẹ̀ ni, ṣùgbọ́n torí pé àwa ní èrò, Ọlọ́run fún wa ní èrò, tá a bá fẹ́ ṣe program yẹn, tá a bá ti inject àwọn membership wa àti dignities, ó máa tètè kì. So mo wá bẹ̀ gbogbo ilẹ̀ Yorùbá. Yorùbá ó jẹ́ ìran tó wà unique lórí igun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Ọlọ́run tó dá wa gan, àwọn tó mòye sọ fún mi, wọ́n ní tí ìran Yorùbá bá ti ń kọjá lọ báyìí, Ọlọ́run á ní àwọn ìran wo nìyẹn? Wọ́n ní àwọn ìran Odùduwà ní, wọ́n ní àwọn ìran alágbára pọ̀ ní. Ìran tiwa gan, Ọlọ́run máa fi ń kì wá pé ìran agbára pọ̀ tó ń dání, torí Yorùbá ní agbára o, ẹni Yorùbá ò kò ní o. Mo ń bá olóyè Lẹ́kan Àlàbí, mo bá sọ̀rọ̀ pé kí la fẹ́ ṣe sí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá tó mọ̀ pé ọ̀jọ̀gbọ́n lòun náà. Gbogbo bí tí n bá ti jókòó ti ọ̀jọ̀gbọ́n lè ní máa ń sample opinion wọn lórí bí ilẹ̀ Yorùbá ṣe máa lọ ní ìlọsíwájú, bí a ṣe máa ṣẹ́gun àwọn ọ̀dàlẹ̀ tó ń dà wá láàmú yìí. Abẹ̀sí ń sọ̀rọ̀, ẹ bá sọ̀rọ̀, wọ́n sọ pé olóyè, ìjẹ́ mọ̀ pé a ní agbára tó ní agbára nínú ìran adúlọ́wọ̀? Olóhùn mọ̀ oníkan tó kàn yín dà wá láàmú ni pé ẹnu wọn ò tí ì kò tẹ́lẹ̀, ìbá fà sókè, eléyà fà sílẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀ pé òṣèlú máa lọ, alájọbí ló máa kú. Ọ̀pọ̀lọpọ̀ ò dẹ̀ mọ̀ pé kò sí ẹni tó ń da ilẹ̀ Yorùbá tẹ́ pé ó máa ń fọwọ́ rọrí gbẹ̀yìn tó bá máa kú, tó bá dẹ̀ kú, tó bá fọwọ́ rọrí rẹ̀ gbẹ̀yìn, ìgbẹ̀yìn kì í ìgbẹ̀yìn ò dáa. So mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ fi àsìkò yín lẹ̀ àti gbà yín lẹ̀ tí ẹ wá yẹ ọ̀dọ́mọdé ọkùnrin yìí, ẹ wá yẹ sí, tẹ́ ẹ sọ pé ọmọdé ni, tẹ́ ẹ encourage ẹ̀. Bẹ́ẹ̀ ṣe encourage ẹ̀ yẹn, ẹ ti kún ní kẹ́sẹ́ láti tẹ̀síwájú sí i.
Ẹ dẹ̀ tí encourage Ọ̀yọ́ State Government and the Ministry of Culture and Tourism, torí tó bá review program yìí, tó bá wo àwọn dignitaries tó jókòó sí ibà, wọ́n á ti wá múra sí pé ẹ jẹ́ ká ti ṣèmí tó dáa kọ́dún yìí tó parí. Bẹ́ẹ̀ ṣe ń ṣèmí tó dáa, wọ́n ṣe ń record ẹ̀, wọ́n ṣe ń wọnú àwọn information technology bíi internet, all media. Ọ̀yọ́ wá di center of cultural promotion tó máa enhance tourism promotion, tó máa enhance trade and commerce in these sectors.
Àwa la lọ́ba, aláyọ̀ ló lọ́ba. Àwa nìkan, àwa la lọ́ba, aláyọ̀ ló lọ́ba. Adéyẹmí, àwa la lọ́ba, aláyọ̀ ló lọ́ba. Aláàfin, àwa la lọ́ba, aláyọ̀ ló lọ́ba.
So mo dúpẹ́ lọ́wọ́ yín. Kò bá wù mí kí n bá yín pẹ́ púpọ̀ bíbà yìí, kí n jókòó di 6 o'clock, torí kò sẹ́ni tó ń dà rẹ lọ́nà tó bá ń lọ. Ọ̀rọ̀ tààrẹ ti kọjá pé wọ́n ló lè kọ́ fẹ́ da lọ́nà tó bá rìn lóru. Ọ̀rọ̀ ààrẹ ti kọjá pé Fúlàní herdsmen kan fẹ́ da lọ́nà tó bá rìn lóru. Ṣùgbọ́n nítorí pé ibi tí mò ń lọ, orí adé kan tó ń ṣe nǹkan nílẹ̀ Yorùbá, birthday mi tí mo ṣe ní May 1st, ó sì wá síbẹ̀. Àárọ̀ ìgan ni wọ́n ṣe wá pè mí pé ṣé mo rántí pé ìní ni ló ṣe 10 years anniversary. Òun ló torí ni mo torí fẹ́ tọrọ ààyè pé kí n lè máa lọ síbẹ̀ ní Ogun State. Ṣùgbọ́n mo kí yín o, àṣèyí àṣèyí ṣẹ̀mí o. Ní agbára Ọlọ́run, gbogbo ẹ̀yin tí ẹ wá sí àpéjọ yìí, àlùbáríkà ayérayé á wọlé tọ̀ yín o. Ìṣẹ̀dálẹ̀ Yorùbá á gbè yín o. Alálẹ̀ Yorùbá á gbè yín o. Gbogbo ohun tí ẹ bá dáwọ́lé á yọrí sí rere o. Níwájú wájú wájú lọ̀pá àbìtì ré sí, wájú wájú lẹ̀ máa ré sí o. Ẹ ṣé gan.
Ó dọwọ́ ẹ̀yin ọ̀túnba ìṣẹ̀ṣe, dọwọ́ ẹ̀yin ààrẹ wa. Ẹ má jẹ́ kó bàjẹ́ ọ̀rọ̀ ìṣẹ̀ṣe, ẹ má jẹ́ kó bàjẹ́ ọ̀rọ̀ ìṣẹ̀ṣe. Ìṣẹ̀ṣe dọwọ́ ẹ̀yin ààrẹ wa. Ó dọwọ́ ẹ̀yin ààrẹ, ìṣẹ̀ṣe dọwọ́ ẹ̀yin ààrẹ wa. Ó dọwọ́ ẹ̀yin ààrẹ, ìṣẹ̀ṣe dọwọ́ ẹ̀yin ààrẹ wa. Ẹ má jẹ́ kó bàjẹ́ ọ̀rọ̀ ìṣẹ̀ṣe, ẹ má jẹ́ kó bàjẹ́ ọ̀rọ̀ ìṣẹ̀ṣe. Ìṣẹ̀ṣe dọwọ́ ẹ̀yin ààrẹ wa. Ó dọwọ́ ẹ̀yin ààrẹ Gani, ó dọwọ́ ẹ̀yin ààrẹ wa. Ẹ má jẹ́ kó bàjẹ́ ọ̀rọ̀ ìṣẹ̀ṣe, ẹ má jẹ́ kó bàjẹ́ ọ̀rọ̀ ìṣẹ̀ṣe. Ìṣẹ̀ṣe dọwọ́ ẹ̀yin ààrẹ wa. Ó dọwọ́ ẹ̀yin Adam, dọwọ́ ẹ̀yin ààrẹ wa. Ó dọwọ́ ẹ̀yin ààrẹ wa. Ìṣẹ̀ṣe dọwọ́ ẹ̀yin ààrẹ wa. Ẹ má jẹ́ kó bàjẹ́ ọ̀rọ̀ ìṣẹ̀ṣe, ẹ má jẹ́ kó bàjẹ́ ọ̀rọ̀ ìṣẹ̀ṣe. Ìṣẹ̀ṣe dọwọ́ ẹ̀yin ààrẹ. Ṣìyànbọ́lá olùkó ohun ládùúgbò mi, ọmọ àṣìbà òkúta méjì bàbá ìkúrọ̀ ìyáálé kótó yọmí yọmí, aláàfin yọmí, Ṣìyànbọ́lá yọmí yọmí, aláàfin yọmí yọmí, àbẹ̀wò pẹ̀pẹ̀ tí yọmọ ẹ lọ́fìn yọmí yọmí, Ṣìyànbọ́lá yọmí yọmí, aláàfin yọmí yọmí, ọlọ́wọ́ pẹ̀pẹ̀ tí yọmọ ẹ lọ́fìn yọmí yọmí, Ṣìyànbọ́lá yọmí yọmí, aláàfin yọmí yọmí, ọlọ́wọ́ pẹ̀pẹ̀ tí yọmọ ẹ lọ́fìn yọmí yọmí yọmí.
Yóò fi mo fi àmì ẹ̀yẹ yìí àfi ń dá ìyá wa lọ́lá, ìyá wa Ayaba Ramat Adédayọ̀ Adéyẹmí, olórí ikú bàbá yèyé, ìyá wa láàfin.
Kó ọkọ̀ ayaba máa rọra. Àtàndá ẹlẹ́wù yìnyín. Àtọ́lárí bó wọ dúdú àmọ́ wọ funfun.
Tètè délé ọkọ èmi Ràmọ́tù Láyíwọlá ọmọ olúkú ewu níbi ọwọ́ alápàǹdẹ̀dẹ̀ àké ní bá wọlé ìyá ẹ̀ kóró níbi ọwọ́ tọ́lárí ní bá wọlé bàbá rẹ̀ sókè àti wẹ̀wẹ̀ jẹ ọkọ̀ ojú ọlá pẹ̀lú lẹ́yọ̀ tí balápẹ̀jù kò yá jíjà ọmọ olè ló sì. Ohun mẹ́rin ló ń ṣe Láyíwọlá tínú fi bí wọn. Ó kọ́lé titun, ó ra mọ́tò titun, ó gbàdọ̀bálẹ̀ ọba, ó gbọ́dẹ̀gorí ọba, ẹsẹ̀ kirikiri ní wọlé àkàndá nílẹ̀ tí balápẹ̀jù kò yá jíjà ọmọ olè ló sì. Ewé ẹ̀yà lónífì ẹ̀kọ́ Láyíwọlá ọmọ olúkú ewu. Ewé lẹ́rẹ̀ òjò ńlá lónígbàmí àwùjọ àtàdẹ́rù ọmọ ọ̀gbà mi ó ní sọ nígbà mi Ọ̀yọ́ ọkọ̀ ojú ọ̀nà pẹ̀lú ẹ̀yọ̀ tí balápẹ̀jù kò yá jíjà ọmọ olè ló sọ. Ẹ ṣé, mo dúpẹ́ o. Àtọ̀tún àtòsì àtàláàfin àtolúbàdàn àtọmọ Ìbàdàn àtọmọ Ọ̀yọ́ kò ní pa wá, kò ní ṣe wá. Àádùn púpọ̀ ọmọ tó wá gbélé wa láti ẹ̀yọ́ òdi agbára Ọlọ́run kò ní pa. Ọ̀sẹ̀ bẹ̀rẹ̀ ayé rẹ̀ ní yóò jẹ pé yóò tún ṣètò jù báyìí lọ. Ọlá àwọn tó nílò òní, ọlá àwọn tó nílò òní, ọlá àwọn tó torí ẹ̀ tó wá ṣe bí ìṣẹ̀dálẹ̀ yìí, Ọlọ́run ní bí ọba àjọmọ́ lọ́wọ́ ọlá aláwọlá wàdà pọ̀.
Congratulations o, ìyá wa.
Ìyá àwọn tún ti gba award o. Ìyá Adékókó ti gba award o.
Ṣìyànbọ́lá olúkúewu ládùúgbò oró ọmọ àtìgbà òkúta lóbì bàbá ìkúrọ̀ Ṣìyànbọ́lá yọ̀ọ́mí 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 aláàfin yọ̀ọ́mí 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 àbọ̀wọ́ tọ̀rọ̀tọ̀rọ̀ nínú ọmọ ẹ̀ lọ́fìn yọ̀ọ́mí ààrẹ ààrẹ orí mi má jẹ́ sàárẹ̀ ọ̀nà kákàndó ààrẹ ààrẹ orí mi má jẹ́ sàárẹ̀ ọ̀nà kákàndó ààrẹ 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 orí mi má jẹ́ sàárẹ̀ ọ̀nà kákàndó. Olórí ìwàyé olórí ìwà lọ́wọ́ Gani ẹ̀yin làwa ojú rẹ̀ ààrẹ náà ẹ̀yin làwa fẹ̀yìntì. Tọ́wáyé àwọn kò má má dà wá o. Ọmọ Yorùbá àdúgbò lọ báyẹn lọ báyẹn àdúgbò lọ báyẹn.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.